Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni nǹkan tí àwọn òyìnbó máa ń pè ní friendship, táwa Yorùbá ń pè ní ọ̀rẹ́. Ọ̀rẹ́ oríṣiríṣi la máa ń ní. Oríṣiríṣi ọ̀rẹ́ la máa ń ní ní lifetime wa. Àwọn ọ̀rẹ́ mi, a mọ̀ wọ́n ní school ni o. Àwọn ọ̀rẹ́ mi, a mọ̀ wọ́n níbi iṣẹ́ ni. Àwọn ọ̀rẹ́ mi, ó lè jẹ́ family wa náà ni wọ́n. Ṣùgbọ́n there is always a reason tá a fi meet ara wa. Ọlọ́run ti ordain wa pé a máa meet ara wa. And irú àwọn ọ̀rẹ́ yìí, wọ́n lè jẹ́ lesson fún wa or kó jẹ́ blessing. Lesson ni pé a máa kọ́ nǹkan kan àbí nǹkan méjì nípa ara wa tó jẹ́ pé a máa fi ṣe àríkọ́gbọ́n pé à bá ṣe fẹ́ rí rè àbí bí a ṣe fẹ́ rí rè. And there's always a season fún friendship and there's always a friendship that be blessing ni wọ́n jẹ́ fún wa. Àwọn season ọ̀rẹ́ ta máa ń nígbà míì ni pé ó lè jẹ́ school láti meet wọn tí ó jẹ́ pé à ní rí wọn mọ́ tá bá ti kúrò ní school yẹn. Ìgbà míì ó lè jẹ́ bí iṣẹ́ tó jẹ́ pé tí iṣẹ́ bá ti gbé wa kúrò níbẹ̀, a tún ní ríra wa mọ́. But àwọn ọ̀rẹ́ tó máa ń jẹ́ lifetime ọ̀rẹ́ ni àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé they are like a blessing to us, tó dàbí gbòǹgbò igi. Tó jẹ́ pé a tiẹ̀ lè má ríra wa, àwọn ọ̀rẹ́ mi, a lè má ríra wa for 10 years, but bí ta fi ọ̀rẹ́ wa sí la ti máa bá ara wa. Àwọn ọ̀rẹ́ yìí ni gbòǹgbò igi. We've been through a lot together. A máa share happiness wa together. A máa share sadness wa together. Irú àwọn ọ̀rẹ́ yìí, nínú wọn máa dùn, wọ́n máa clap fún wa, inú wọn máa dùn tá bá achieve nǹkan kan. Bóyá a ṣe ìgbéyàwó ni o, bóyá a kọ́lé ni o, bóyá a ra mọ́tò ni o, bóyá àwọn ọmọ wa graduate ni o. Gbogbo nǹkan tá bá ṣà ṣe tó jẹ́ ìdùnnú, wọ́n máa dunnú pẹ̀lú wa. Ìdàkejì ẹ̀ náà, Ọlọ́run má jẹ́ ká rí ibi tí nǹkan mìíràn bá ṣẹlẹ̀, bóyá èèyàn lose iṣẹ́ ni o, èèyàn lose ilé ni o, they will be sad for you. Ìgbà míì, àwọn ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ gidi bí ọmọ ìyá, tó bá sọ fún wọn pé o achieve something, they will be happy for you. Tó bá wojú wọn, wà á rí pé mood wọn kò change. They are always there for you. They celebrate you. Àwọn ọ̀rẹ́ bí gbòǹgbò ni àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa daṣọ àṣírí bo olúwẹ̀. Kì í ṣe àwọn tó máa tú aṣọ lára èèyàn níta, tó máa máa bò nínú ilé. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé tó bá kọ ẹ̀yìn sí wọn, wọ́n máa gbèjà ẹ. Kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n máa stab ẹ in the back. Àwọn tó jẹ́ pé wọ́n máa sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, ìwọ náà máa sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Mo rántí ìgbà kan mo wà ní Kettering outside London, mo lọ́rẹ̀ẹ́ kan, Bukky ni. Mo lọ kí nlé. Ọ̀dọ̀ boyfriend ẹ̀ ló ń gbé. Ìgbà tí mo dé bẹ̀, mo ti máa ń bá àwọn méjèèjì sọ̀rọ̀. But bí ṣe dé bẹ̀, Bukky se oúnjẹ fún mi, ó dẹ̀ lóun lọ ibi iṣẹ́, ó Fèmí àti boyfriend ẹ̀ sílẹ̀ nílé. Ìgbà tí Bukky lọ tán, boyfriend ẹ̀ ló ní, "À, lájọ́ tóun ti rí fọ́tò mi lọ́dọ̀ Bukky lòun ti fall in love pẹ̀lú èmi." Mo ní, mo ṣà ń listen sí gbogbo ìranù tó ń sọ. So mo ṣà ń gbàdúrà kí ọ̀rẹ́ mi dé. Ìgbà tí Bukky dẹ̀ dé, mo dẹ̀ sọ fún un, mo ní, "Bọ̀bọ́ tó rí yìí o, ò tí ì rọ́kọ o." Pé bó ṣe lọ tán báyìí ló ń sọ fún mi pé òun love mi, òun ò love ẹ. Bukky ní ó ti ẹ̀ dá pé òun ti máa ń ká oríṣiríṣi nǹkan mọ́ lọ́wọ́ pé but eléyìí gangan ló máa fi ṣe tẹ́. Ó dẹ̀ wọlé, ó pack ẹrù ẹ̀. Bọ̀bọ́ yẹn ní kí ló dé? Ó ní òun ní láti máa lọ. Ó ní because Yomi tó ń wò yìí, ó ní kì í ṣe ọ̀rẹ́ òun, ó lọ́mọ ìyá òun ni. Ó ní gbogbo tó máa ń accuse ẹ, gbogbo nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ tó máa ń purọ́ pé òun trust Yomi, bó ṣe lé bọ̀bọ́ yẹn jáde níjọ́ yẹn nìyẹn. Nǹkan tí mo fẹ́ fàyọ nínú ẹ̀ ni pé tí ẹ bá pẹ́ ẹlòmíì lẹ sọ fún pé boyfriend àbí ọkọ ẹ̀ tó ṣálé yín, ó máa máa purọ́ tán rẹ̀ ni pé bóyá ìwọ ló seduce boyfriend yẹn. Ó dẹ̀ ti mọ irú èèyàn tí ìyàwó àbí ọkọ òun jẹ́. Ọ̀rẹ́ mélòó la ní tó jẹ́ pé tá bá kúrò nílé, tó jẹ́ pé ó fẹ́ wá sílé wa, tá máa ní kó lọ dúró dè wá nílé. Tá máa ní ọkọ wa wà nílé, ìyàwó wa wà nílé. Tá trust pẹ̀lú ọkọ wa, tá trust pẹ̀lú àwọn ọmọ wa, tá trust pẹ̀lú ìyàwó wa. Tá mọ̀ pé kì í ṣe pé tá bá fi wọ́n sílẹ̀ nílé, nǹkan míì máa ṣẹlẹ̀ láàárín wọn. Ọ̀rẹ́ mélòó ni a ní bẹ́ẹ̀ yẹn? Tá bá ní irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká dì wọ́n mú. Ọ̀rẹ́ mélòó ló jẹ́ pé a máa máa travel, tá máa sọ pé, "À, lágbájá, ṣé o lè bá mi tọ́jú àwọn ọmọ mi?"
Tó máa ní, "Àà, why tó òun fi lè tọ́jú wọn?" Tó máa ká àwọn ọmọ ẹ sí ọ̀dọ̀ ẹ̀, tínú ẹ dẹ̀ máa dùn, tó máa wà happy, táyé ò ní máa já, tó mọ̀ pé bó ṣe máa trust, bó ṣe máa tọ́jú àwọn ọmọ ẹ̀, tó ṣe máa tọ́jú tiẹ̀. Ọ̀rẹ́ mélòó la ní bẹ́ẹ̀ yẹn? Ọ̀rẹ́ míì tó jẹ́ pé tó bá kó àwọn ọmọ ẹ sí lọ́dọ̀, ó tún máa charge ẹ lówó ni pé àwọn ọmọ ẹ dúró sí wọn lọ́dọ̀. Tó bá se oúnjẹ fún àwọn ọmọ yẹn, oúnjẹ míì ló máa fún àwọn ọmọ tiẹ̀, oúnjẹ míì ló máa fún àwọn ọmọ. A ti gbọ́ rí ọ̀rẹ́ tó jẹ́ pé tó bá dín ẹyin fún àwọn ọmọ tiẹ̀, òróró ẹyin ló máa fún àwọn ọmọ ọ̀rẹ́ tó kò tì tó máa fún wọn jẹ. Ó tún máa gbowó lọ́wọ́ wọn. Tó bá fún wọn ní àwọn ọmọ tiẹ̀ ní brand cereal, generic ló máa fún àwọn ọmọ ọ̀rẹ́. Ọ̀rẹ́ mélòó la ní tó jẹ́ pé tá bá sí nílé, tọ́mọ wa bá ṣẹ̀ ní school, tá ti forúkọ ẹ̀ síbẹ̀ pé, "À, lọ bá mi mú àwọn ọmọ mi ní school," tí school máa pè wọ́n pé, "À, ọmọdé yìí o, bóyá ó ń gbóná ni o, àbí ó ṣe ìpátá ni, ẹ wá mú." Ọ̀rẹ́ mélòó ló máa fi gbogbo nǹkan tó ní sílẹ̀ tó máa lọ bẹ́ẹ̀ mú ọmọ ní school? Irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká dì wọ́n mú, gbòǹgbò làwọn yẹn. Ọ̀rẹ́ mélòó la ti délé ẹ̀rí, tá ti ẹ̀sùn sílé ẹ̀rí? A lè máa pera wa ní bestie. Ẹlòmíì ò mọlé ọ̀rẹ́ ẹ̀, kò dé bẹ́ẹ̀ rí. Ọ̀rẹ́ mélòó ló jẹ́ pé tá bá kanlẹ̀kùn nínú ilé ẹ̀ ní 1 a.m., 2 a.m., 3 a.m., ó máa ṣílẹ̀kùn fún wa, tó máa tẹ́ bed fún wa pé ká sùn, pé ká má tiẹ̀ rojọ́, ká tiẹ̀ ṣì sùn. Àwọn gbòǹgbò igi ọ̀rẹ́ nìyẹn. Ọ̀rẹ́ mélòó la máa sọ ọ̀rọ̀ wa fún, tó jẹ́ pé kò ní sọ fún gbogbo èèyàn, tó máa da aṣọ àṣírí bò wá? Ẹlòmíì ó ní àwọn ọ̀rẹ́ yẹn, ó máa máa fi wọ́n ṣeré ni. Ìgbà míì a kì í mọ difference between ọ̀rẹ́ àti acquaintance. Acquaintance ni just ọ̀rẹ́ tó jẹ́ bí ó dàbí ewé orí igi, táfẹ́fẹ́ bá fẹ́, ó máa fẹ́ wọn lọ ni. Ọ̀rẹ́ party, ọ̀rẹ́ ìbò kagbéborùn, ọ̀rẹ́ party, aṣọ wo ló fẹ́ ká wọ̀ lọ sí party ọ̀rẹ́ mi? Ṣé green yẹn ni ká wọ̀ àbí yellow? Gold tá wọ̀ ní ti lágbájá ni ká wọ̀. Àwọn yẹn ò ń ṣọ̀rẹ́ èèyàn. Ọ̀rẹ́ tó jẹ́ pé ọ̀rẹ́ òfófó. Ṣo gbọ́ pé lágbájá nǹkan kan ṣẹlẹ̀ sí tàmẹ̀dù, ṣo gbọ́ nǹkan kan ṣẹlẹ̀ sí, yẹn ò kí ń ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ tó jẹ́ pé ó máa bá wa sòótọ́ ọ̀rọ̀, inú máa bí wa, but a mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni ó ń sọ fún wa. Ọ̀rọ̀ tó jẹ́ pé tá bá ṣẹ̀, ó máa pè wá pé a ṣẹ̀hun, a jọ máa sọ, kò sí ká má ṣẹ̀, ẹnu àti eyín pàápàá máa ń jà, a máa parí ẹ̀. Ọ̀rẹ́ tó jẹ́ pé tí a bá kanlẹ̀kùn ẹ̀ àbí tá bá phone ẹ̀ anytime, ó máa listen sí wa. Kì í ṣe ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ ń sìn tó jẹ́ pé ẹ máa máa jáde. A rí i pé bó ṣe wé gèlè yẹn ò dáa o, bó ṣe máa wo tẹ̀lé nìyẹn. Because she or he is jealous of you. Bó jẹ́ fìlà náà ló dé tó match nǹkan tó wọ̀, tọ́rẹ́ ò ní lè sọ fún ẹ pé, "À, lọ pààrọ̀ fìlà tó dé yẹn, kò máa bá nǹkan tó mú wọ. Makeup yẹn ti pọ̀ jù, lipstick ti pọ̀ jù." Ọ̀rẹ́ mélòó la máa lọ sílé ẹ̀, tá máa kúrò ńbẹ̀, tó máa ní tó bá délé o pè mí ọ̀rẹ́ mi, ò kí lè mọ̀ pé o délé. Àwọn ọ̀rẹ́ gidi nìyẹn. Ọ̀rẹ́ mélòó la máa fẹ́ jọ jáde tí wọ́n tí ní débi tá a wà, tá máa máa fi fóònù wá wọn kiri pé, "À, ọ̀rẹ́ mi, bo ló há sí? Torí o sọ pé o máa dé bí ní 2, o sọ pé o máa dé bí 3, but mi ò rí ẹ, bo ló wà?" Tó máa máa wá pé o wà safe. Ọ̀rẹ́ nìyẹn. Sometimes we don't know what we have until we lose it. Ìgbà míì àti ẹ̀ mọ̀ pé a máa lose, a máa máa fi wọ́n ṣeré. We don't know the difference between friend, good friend and acquaintances. Ẹlòmíì superficial friends ló fẹ́. Wọ́n máa pọ́n yòyòyò, tó máa jọ dé party, tó máa lo gold kan náà, tó máa máa rẹ́rìn-ín, tó máa máa purọ́ fúnra wọn. Àwọn yẹn ò kí ń ṣọ̀rẹ́ èèyàn. Ọ̀rẹ́ tó jẹ́ pé tó bá ti pẹ̀yìn dà báyìí, nǹkan míì burúkú ló máa sọ nípa ẹ. Even personality ẹ̀ ń gbà mí, ọ̀rẹ́ mi, they are jealous of it. Wọ́n lè ní nǹkan jù ẹ lọ, but wọ́n á tún máa jealous ìwọ̀nba kékeré tó ní. Àwọn yẹn ò kí ń ṣọ̀rẹ́. Àwọn míì, wọ́n máa pera wọn bestie, ọ̀rẹ́ mi o, kíní kan. Ọ̀rọ̀ kọ́ la fẹ́ jẹ, ìwà, ìwà, ìwà ṣe kókó nínú friendship. Ṣé ọ̀rẹ́ tó da fún àwọn èèyàn, kí Ọlọ́run ọba tó dójú òní kó má yẹ ká fi ọ̀rẹ́ wa ṣe ọ̀tá, kó má dẹ̀ jẹ́ ká fi ọ̀tá wa ṣe ọ̀rẹ́. Ọ̀rẹ́ mélòó ló mọ àwọn ẹbí ẹ̀, tó ń mú ẹ̀, tó mọ̀ ìyá ẹ̀, tó mọ bàbá ẹ̀, táwọn náà mọ̀ ẹ̀, tó jẹ́ pé tó bá ní nǹkan ṣe, ó máa lọ bá ṣe, tí wọn náà bá ní nǹkan ṣe, wọ́n máa bá ẹ ṣe. Àwọn ọ̀rẹ́ gidi nìyẹn. Ọ̀rẹ́ mélòó ló jẹ́ pé ó máa kú díẹ̀, owó máa kú díẹ̀ kó balance kankan, tó máa lọ bá pé ọ̀rẹ́ mi o, àdáṣọ àṣírí bò mí, ó máa kú díẹ̀. Mo need 200, mo need 400, tó máa kó fún ẹ, tó lè máa dá padà fún. Ọ̀rẹ́ nìyẹn. Ọ̀rẹ́ mi kò lè fún ẹ ní $10, kò tí ẹ lè yẹ ẹ ní $1.
They are always jealous of you, your achievements. Wọn ò lè clap. Ṣé mọ̀? Kọ́rẹ̀ kọ́rẹ̀ kó má lè clap fún ẹ, kínú ẹ dùn, kó celebrate ẹ. Ìdàkejì náà, tí nǹkan míì bá ṣẹlẹ̀ sí ẹ tó kù díẹ̀ káàtó, tí tó máa máa wò pé, "À, nǹkan báyìí ṣẹlẹ̀ sọ́rẹ́ mi o," tí ní ò ní dùn. Kì í ṣe ọ̀rẹ́ tó jẹ́ pé o máa lose iṣẹ́, inú wọn máa dùn ni. Ò ń go through divorce, inú wọn máa dùn ni. Ọ̀rẹ́ mélòó ló bá yàn lọ sí ibi táwọn ọmọ yẹn ti ń graduate rí? Tó yẹ pé o lè sọ pé, "À, New York lọmọ mi ti ń graduate," tó máa ní màá bẹ́ẹ̀ débẹ̀, ìwọ náà dẹ̀ ṣerú ẹ̀ fún, because it takes two to tango, tango, bí àwọn ọ̀rọ̀ àwọn olóyìnbó. So Ọlọ́run ọba tó dé ojú òní kó má yẹ ká fi ọ̀tá wa ṣọ̀rẹ́, kó má jẹ́ ká fi ọ̀rẹ́ wa ṣe ọ̀tá. But ìwà ìwà ni ọ̀rẹ́, kì í ṣe superficial, kì í ṣe pé tá a bá lọ sí party, gbogbo ẹ̀ máa máa dùn, ká máa rẹ́rìn, because tí òòrùn bá ràn, that's when you know fake friends, because gbogbo ẹ̀ ń dùn, yọ̀tọ̀ mi lẹ́wà, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ẹ̀ ń jó, ẹ̀ ń rẹ́rìn. You know your friends when it's dark. Tó bá kù wọ, tó yẹ pé kò sí nǹkan kan, ọ̀rẹ́ tó máa dúró tì ẹ́, ọ̀rẹ́ tó yẹ pé o ò ní nílé, ó máa gbẹ́ sílé, ó máa gba àwọn ọmọ ẹ sílé. Àwọn yẹn ni ọ̀rẹ́ èèyàn, àwọn yẹn ni gbòǹgbò igi. So Ọlọ́run ọba kó má yẹ ká fi ọ̀tá wa ṣe ọ̀rẹ́, kó má yẹ ká fi ọ̀rẹ́ wa ṣe ọ̀tá. Ká value nǹkan tá a bá ní, ká gbé wọn gẹ̀gẹ̀, kò bá jẹ́ ọkọ náà, kò bá jẹ́ ìyàwó, ká gbé wọn gẹ̀gẹ̀, because bí ẹyin ni wọ́n, tó bá ti jábọ́, kò ṣeé kó mọ́, ẹyin tútù kò ṣeé kó mọ́. Torí ìdí èyí, kí Ọlọ́run ọba tó dójú òní kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out, ire o.